Ìṣekúṣe ẹ̀mí gbogbo obìnrin kóbìnrin tó bá ti ń fojú rí báyìí, ṣe kó máa pò ṣe báyìí, kó máa mú wọn lójú báyìí, kó máa lọ báyìí, kó máa ti èrí tí wọ́n rò wọ́n bá wọ̀ wọ́n kú wọ́n bá ṣiṣẹ́ pọ̀. Orúkọ Jésù àwa wọ́n sọ fún mi kó gbọ́.
In Jesus' name we pray. Amen.
Ìyàwó ojú ní pààyàn ẹ èmi tó bá ara àwọn aṣọ ẹ̀yẹ sáṣọ ẹ̀ kékeré yẹn báyìí tó bá gbé sára báyìí. Ah. Tí mi náà lè lọ ṣe social media kò dá ẹyẹ.
Scene 3, see you on Mrs. Kogberegbe cam 1. Scene 3, see you on Mama Adunni cam 2.
Ọ̀nì yálà ya kò múre.
Rolling.
Pẹ̀lú kò máa lọ ṣe ó disturb mi.
Wá inú ilé mi mo wà.
Wọ́n sọ pé inú ilé ẹ̀ ló wà, inú ilé wa lájọ wà. Wọ́n ní mi ń rùn náà sọ yẹn o.
Kálá àjọ wọlé sìn.
Èmi ń pàbọ̀.
Gbẹ́gbẹ́ padà sọ lọ sọ́hun jáde, kí ni kí n máa bọ̀ kí n máa ṣe? Máa sọ fún ẹ pé kí ló ṣe lọ sí ní.
Wá gbóòórùn mi.
Mo ní kó fún máa lọ fi lè jà.
Èmi ń rùn. Ẹ bá ti délé mi, kan tí má ti nílé máa jẹ. Gàrí dẹ̀ ló wà lẹ́ni àtẹ̀pà. Kò sóúnjẹ tó mi ò lè wá dáná kú. Mo ti sèyẹ already. Mo ní rice ilé already. Ṣùgbọ́n àwọn ẹ̀rẹ́ sọ́kọ̀ mi, gàrí àtẹ̀pà ló máa mú bíbá yẹn. Abíyá mi ò ṣàrùn. Ẹnu mi ń kọ́. Àbí mo ṣe ní bad breath náà?
Balance, ó balance.
Ó ní mọ́ mi.
Iṣẹ́ ọkọ mi.
Ẹ̀ṣá kan ẹ̀kan ń dán sí mi lọ́rùn.
Mo fẹ́ ṣe oúnjẹ ọmọ ni kò ní kúrò
Ẹ̀mí kò lẹ́nu láéláé láé. Ẹ tí wàá ní jẹ́ nínú ìnira.
Àmì tí wàá máa dẹ̀ máa rí ṣe.
Àmì mà.
Ọlọ́run á máa bá mi gbọ́wọ́ ẹ sókè. Èrè iṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tó bá ní kí n má jèrè iṣẹ́ mi látara ẹ.
Òun ló ní jẹun.
Wọn ò ní jẹun.
Bẹ́ẹ̀ ni mọ́ mi.